Wá bẹ́ẹ̀ ni pé à lé nìyàn, wọ́n ń pa wá bẹ́ẹ̀ ni pé ṣinṣin ni wá. Bàbá Tinubu, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Àpèrè tẹ wáyé, ohun Ọlọ́run ló gbé yín débẹ̀.
Ẹ jẹ́ bá wa ṣe ẹ ṣe.
Ó dẹ̀ ti gbé bàbá Ọbásanjọ́ náà débẹ̀, tọ́lọ́run sọ̀rọ̀ fún bàbá Ọbásanjọ́ ò ṣe é. Ẹ má jẹ́ kí tiyín rí bẹ́ẹ̀. Ẹ fi ti bàbá Ọbásanjọ́ kọ́gbọ́n kí àtúbọ̀tún yín kó lè dáa. Ẹ̀yin náà bímọ, ẹ láwọn ọmọ ọmọ. Ìyà tó fi ń jẹ àwọn ọmọ Yorùbá, ẹ nígbà kí apànìyàn kó múdà kọjá lórí Ṣèyí àbí Ṣadé àbáwọn ọmọ wọn. Ẹ má jẹ́ kí Fúlàní kó fi adé orí wa, iyì wa, ògo wa kó máa fi tàràkà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Ṣe mọ̀ pé tí n bá jáde, mi ò kí ń bẹ̀ yín, but mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run àti nǹkan tó súnmọ́ yín tẹ hold there. Àwọn ọmọ yín, mo mọ̀ pé àwọn ló matter sí yín, kì í ṣe ipò àbí owó tẹ ní. Àwọn ọmọ yín matter sí yín. Ẹ wo ọlá àwọn ọmọ yín ipe lẹ́yìn wọ́ ọ̀la yín. Ẹ fẹ́ kí àánú Ọlọ́run kó ràgàdà bò wọ́n. Ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá. Referendum lálàáfíà fẹ́ lọ. Bàbá Tinubu, ṣé bí àwọn Fúlàní ṣe ń pa wá yìí ló dá ní? Tó bá wá pa wá tán, àwọn mélòó lẹ́yìn ní wọ́n fẹ́ jọba lé lórí, lè fẹ́ ṣe president lé lórí? Ìlú òyìnbó ni mo wà. Bàbá Tinubu, ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín nínú èèyàn tí mo jẹ́. In the last 24 years, Bàbá Tinubu, cancer, pancreatic cancer ni mo nurse, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Kì í ṣe oògùn táwọn dókítà ń fún mi lóòótọ́, ó nípa díẹ̀ mbẹ́, ṣùgbọ́n agbára Ọlọ́run tí kì í bá ti ó gbé mi dúró. Ó yẹ kọ́ta mi ti kú at the age of 44, ṣùgbọ́n mi nìyí. Bàbá Tinubu, ẹ wò mí dáadáa. Tí n bá darúgbó, nǹkan tí mo ti go through ni. I am 68 years. Mo ti pé ọmọ ọdún 78. Bàbá Tinubu, mi ì fẹ́ kú sí Amẹ́ríkà. Ilé tí èèyàn dẹ̀ fẹ́ wá kò ṣe wá. Oògùn tí mò ń lò lóṣù àti abẹ́rẹ́ tí mò ń gbà, ọ̀fẹ́ ni mo ti ń gbà láti 24 ọdún.
Ẹ jẹ́ bá wa ṣí ẹ̀.
Kò sí kọ́bọ̀ tí mo san. Wọn ò mọ̀ mí, mi ń ṣolówó, mi ń ṣolówó. Bàbá Tinubu, mi ì dẹ̀ ní position kankan l'Amẹ́ríkà kan bàbá sọ pé senator ni mí àbí kankan. I'm just an ordinary naturalized citizen of this country, but gbogbo oògùn tí mo lò, bàbá Tinubu, mi ò sọ kọ́bọ̀ láti bí 24 ọdún. Bàbá Tinubu, mú wálé lẹ́ẹ̀kan. Tí ó bá sí ọpẹ́lọpẹ́ Ọlọ́run, orí ibi tí mo ti ń jẹun ni mo ti pass out. Bí n bá ṣe kú nìyẹn, bí n bá ṣe kú sí Nàìjíríà nìyẹn. Èló wá ní First Bank? First Bank ni mo ti ṣiṣẹ́ ọdún 10. 15,000 ló ń fún mi.
Ṣé ẹ gbọ́?
Bàbá Tinubu, fún pension, 15,000, 15,000 náà láti August last year, First Bank kò bá sàn. Wọn làwọn fẹ́ mọ̀ bóyá mo ṣì wà láyé àbí mi ò sí láyé. Mo ti pè pè pè, mo ti sọ sọ sọ. Bàbá Tinubu, ah, mo ti parí education as far back as 1983. Kí ni mo ń ṣe l'Amẹ́ríkà? Ṣùgbọ́n kò sí good health tí mo fẹ́ jókòó tí wàá sílé sí i. Kò sí iṣẹ́ tó fẹ́ fún mi. Mo sì ń teach. Bàbá Tinubu, ẹ bá lọ sórí Amazon.com, mo ti kọ̀wé bí oríṣi mẹ́jọ. Tó bá jẹ́ ìlú mi ni mo wà, ṣé ẹ rò pé màmá make more than nǹkan tí mo make mi? Ṣùgbọ́n ẹ gbà wá láàyè. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá tó wà l'abroad, tó wà ní orílẹ̀-èdè gbogbo àgbáyé, kó wálé, kó wá lo ọgbọ́n àti òye wọn. Ibi báyìí tá a wà, kì í ṣe pé ó tẹ́ wa lọ́rùn, torí pé arí bá ti ṣe arọ́nà gbégbá ni. Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí Fúlàní sọ ayé wa di òfò. Ẹ má jẹ́ kó sọ wá dìdàkudà. Ẹ ṣe referendum, kẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá sọ fún yín, kó tún tún sọ fún yín. Òun ni mo ń sọ fún yín. A fẹ́ lọ ilé tó lọ. Ẹ má ṣe wá, ẹ má ṣe wá lẹ́yìn, ẹ má jẹ́ àdọ́rùn mọ́tọ̀. Opportunity tọ́lọ́run fún yín, yóò fẹ́ kẹ́ ló dáadáa ní kẹ́lẹ̀ kẹ́yìn gan lè kẹ́lẹ̀ gba ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí àwọn ọmọ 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 yín àti ìrandíran yín, ká máa ṣàdúrà fún wọn bá ṣe ń ṣàdúrà fún bàbá Awólọ́wọ̀. Mi ní bàbá Awólọ́wọ̀ perfect o, ṣùgbọ́n àṣìṣe tó ṣe, Ọlọ́run ti dáríjì. Ẹ jẹ́ kọ́lọ́run dáríjì ẹ̀yin náà. Ẹ ṣe nǹkan tó tọ́, kẹ́ ṣe nǹkan tó yẹ. Ẹ gbé ọ̀rọ̀ wa lọ. Wọ́n ń pè nǹkan kan ní executive order. Gbogbo ẹ̀ lẹ́mọ̀. Bàbá Tinubu, ẹ ṣe executive order pé ẹ fẹ́ referendum, kí olúkálukú lọ jórúkọ father ẹ̀. Ń gbé nǹkan tó ń kọ mí lóminú ni, bàbá Tinubu. Ní àná, mo wo lórí afọ́rọ́ kan níbi tí Superintendent Umar, ọmọ Fúlàní ni. Bàbá Tinubu, ọmọdé yóò lè ju ọmọ ọdún 25 lọ. Ó ti mú o àti ẹnìkejì ẹ̀.
Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe ń ṣe, ó kó ìbọn dání. Ó ní tóun bá mú àwọn ènìyàn tí wọ́n lówó lọ́wọ́ láti sọ ransom, ó lóun fún ara òun lòun máa pa wọ́n, òun á dẹ̀ mú ẹ̀jẹ̀ wọn. Ah, bàbá Tinubu, vampire làwọn people yìí, cannibals làwọn people yìí. Ó ń sọ, ó rẹ́rìn, kò ní remorse, kò ní ronú pìwàdà. Ó dẹ̀ tún demonstrate ìbọn yẹn, ó ń rẹ́rìn. Bàbá Tinubu, ọmọ 25 year old, ó ń pa èèyàn, ó mú ẹ̀jẹ̀. Ah, ìgbà tí mo ti rí lẹ́tà lọ́nà, òtútù ti mú mi. Ìgbà tí mo ti rí lẹ́tà náà ni mi ò lè sùn lórí ọ̀tá mi ló ń fọ́. Bàbá Tinubu, ṣe rí àwọn tàbí tẹ́fẹ́ ká máa bá gbé nì? A kì í ṣe nǹkan kan náà, a kì í ṣe ọmọ ẹranko, a kì í ṣe adáràndáràn. Bàbá Tinubu, ọmọ ológun ọlọ́mọlẹ́yẹ ni wọ́n, ọmọ aládé ni wá. Àwa ló ń pè ní sophisticated Yorùbá people, sophisticated race, intelligent race, innovative race, our cultured, our sophisticated. Àwa fẹ́ dà wá pọ̀ pẹ̀lú àwọn darandaran, àwọn olóòórùn tẹ́ pọ̀sẹ̀ 2 wọ́n lè má fọ pátá àdí wọn. Ah, bàbá Tinubu, mo bẹ̀ yín ni lórúkọ Ọlọ́run, lórúkọ Ọlọ́run tẹ́ gbójúlé. Ẹ ṣẹ̀ṣẹ̀ dé láti Kábà ni, ẹ dẹ̀ lọ tọ́ lọ́wọ́ wọn bẹ̀. Ẹ tún send 90 billion sáwọn mùsùlùmí kọ́ lọ gbàdúrà. Gbogbo àdúrà yẹn tí a bá fẹ́ kó gbà lórí yín àtòrí àwọn ọmọ yín, ẹ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Tí ẹ bá ṣe, ẹgbẹgbẹ̀rún àdúrà kò lè solve situation yìí, àfi kẹ́ ṣe òtítọ́. Ọlọ́run dẹ̀ sọ pé kẹ́ má gbójúlé ra yín, ẹ má gbójúlé agbára yín, ẹ trust òun, ẹ má rely lórí intelligence yín. Ó ní kẹ́ gbé gbogbo ọ̀nà tẹ́ fẹ́ gbà, kẹ́ gbé lé òun lọ́wọ́, òun lòun máa direct path yín. Bàbá Tinubu, mo mọ̀ bẹ́ẹ̀ nítorí gbogbo àlámọ̀rí mi láti ìgbà tí mo ti padà dé Amẹ́ríkà, 26 years, Ọlọ́run ló ń darí mi. Tọ́lọ́run bá ní má jáde, mi ní jáde. Kò sí nǹkan kan tí anybody lè ṣe. Màá sọ fún wọn níbi iṣẹ́ ni pé mi ò wá ń jọ yẹn, owó wọn ló máa mú dání. Bàbá Tinubu, ẹ tọ́ Ọlọ́run lọ, ẹ jẹ́ kọ́lọ́run lànà fún yín. Ọlọ́run la bá a ṣe yìí, a ṣe yìí, a ṣe kọ́ má kù ọlọ́wọ́ gbọgbọrọ. Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ̀rùn, ẹ má jẹ́ kí Ọlọ́run dájọ́ burúkú fún yín. Bàbá Tinubu, ó gbé yín sórí àpèrè yẹn torí pé ó ní nǹkan tó fẹ́ ṣe, tó fẹ́ lò yín fún. Ó ti gbé bàbá wa Ọbásanjọ́ síbẹ̀, tí bàbá wa Ọbásanjọ́ ò ṣe nǹkan tó yẹ kó ṣe. Ọlọ́run ò ní kẹ̀yìn sí yín o. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀ because orí ń fọ́ ọ̀tá mi, òtútù mú ọ̀tá mi, mi ò dẹ̀ mọ bí ṣe máa handle ẹ̀, ṣùgbọ́n ẹ̀mí mi sọ pé kí n ṣàjáde kí n bẹ̀ yín. Bàbá Tinubu, mo ń bẹ̀ yín ni. Ẹ̀yà táwọn ọmọ Yorùbá ń jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà pé ebi ń pa wá, ebi ò pa wá. Fúlàní ò jẹ́ káwọn àgbẹ̀ wa lọ sórí oko. Nígbà tó ń bá lọ sórí oko, báwo ló ṣe fẹ́ gbin nǹkan ọ̀gbìn? Báwo làwọn kan ṣe fẹ́ rówó láti tọ́jú àwọn ọmọ wọn?
Kò sí.
Lọ́ fẹ́ rán ọmọ wọn lọ sí school.
Kò sí.
Fúlàní á tún wá lọ́bẹ̀, á lọ fipá bá ìyàwó wọn sùn. Tó bá bá ìyàwó wọn sùn tán, á tún ní káwọn ọkọ wọn máa fẹ́ ara fáwọn. Tó bá dẹ̀ tún bọ́ sórí orí burúkú wọn, wọ́n á tún pa àgbẹ̀ yìí. Ah, bàbá Tinubu, eléyìí ò ń ṣe nǹkan tó tọ́ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ò lè dúró kó máa wò yín, kó máa rí pé gbogbo nǹkan agbára àti ìmọ̀ tó wù fún yín, ẹ ló sí ọ̀nà òtítọ́ àti òdodo. Ẹ má yẹ kí Fúlàní sọ wá lórí burúkú kalẹ̀. Èmi tí mo wà bí báyìí, bàbá Tinubu, mi ìfẹ́ wà bí báyìí. Ẹ oògùn tí mo ń lò, bàbá Tinubu, lóṣooṣù, tí n bá calculate ẹ pẹ̀lú foreign exchange tó jẹ́, is about 450,000, 450,000 lóṣooṣù. Mi ì dẹ̀ san kọ́bọ̀.
Ọ̀fẹ́ ló ń gbà á.
450,000 yẹn, tí n bá wálé, mi ò lè rí san láíláí. ₦15,000 ní First Bank ń sọ fún mi ní pension. Ọdún 10 dẹ̀ ni mo fi ṣiṣẹ́ ní First Bank. Ẹ lọ bèrè, mi ò jí wọn lówó. Tẹ bá wọnú account mi, bí ẹni 250,000 wà bẹ́ẹ̀. Mo lè ṣiṣẹ́ fún ọ ọdún 11. Mo ti kúrò Nàìjíríà láti 26 years nísìnyí tí mo ti padà sí Amẹ́ríkà. 15,000 yẹn gan, wọn ò rí san, wọn ò san o láti bí ọdún 9, oṣù 9, wọn ò sanwó yẹn fún mi. Wọ́n ní torí pé àwọn fẹ́ mọ̀ bí mo wà láyé.
fifteen thousand times nine.
Bàbá Tinubu, mo bẹ̀ yín ni nínú gbogbo nǹkan tó dá dáradára ní ayé yín. Ẹ pé àwọn Gbàjàbíàmílà yín, ẹ pè wọ́n kán work it out. Is a lawyer, ó yẹ kó mọ̀ pé amalgamation of 1914 ti expire láti January year yìí. If he's a smart lawyer, if he's ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá òdodo, òun ló yẹ kó gbé kínní yẹn jáde, kó máa sọ fún yín pé bàbá wa, àsìkò ti tó fáwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n torí nǹkan tó lúkálukú wọn fẹ́ jẹ, bàbá, wọn sòótọ́ ọ̀rọ̀ pẹ̀lú yín.
Kò jẹ́ ọgbọ́n.
Ẹni tí ò bá dẹ̀ sòótọ́ ọ̀rọ̀, nígbà tí ọlọ́jọ́ bá dé, Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ yín lọ́wọ́ wọn. Nítorí nǹkan tí Ọlọ́run sọ nínú orí Ezekiel, mi ìmọ̀ nǹkan tó sọ nínú Kùránì, ṣùgbọ́n lórí Bíbélì, lórí ìwé mímọ́, Ezekiel chapter 3 verse 18, Ọlọ́run ní tó bá rí èèyàn tí ò ṣe nǹkan tó dáa, sọ fún un. Bí ẹ tó bá sọ fún un, á yíwà padà.
Bàbá Tinubu, ẹ jáde, àwa la jáde là ń rí gbogbo kinní yìí. Ṣùgbọ́n àwọn Gbàjàbíàmílà, àwọn Prince Well Akpabio, àwọn Wike, wọn ò sòótọ́ fún yín. Ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Ìgbò ti ready wọn. Tí Fúlàní bá lọ́bẹ̀ ń sìn, wọ́n máa ń figagbága ni. Tí Fúlàní bá ṣàyẹ̀ kan nú wọn, wọn náà ṣá Fúlàní mẹ́rin. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ẹ ti sọwọ́ wa sẹ́yìn. Tàbá mú Fúlàní dé police station, àwa lẹ́tún máa tì mọ́lé.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá Tinubu, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Èyí irú ìwà báyìí, ó máa ń bí Ọlọ́run nínú. Ẹ má jẹ́ kí Ọlọ́run run ìdílé yín. Ẹ má jẹ́ kí Ọlọ́run kó na idà sínú ilé yín. Ó ṣe nà sí ilé King Saul. Nígbà tí King Saul ò ṣe nǹkan tọ́lọ́run fẹ́, Ọlọ́run na idà sí. Idà tọ́lọ́run wá nà sí yẹn, kì í ṣe King Saul nìkan, gbogbo ọ̀nà dìran King Saul lọ́lọ́run kò ní ṣẹlẹ̀ sí bàbá Tinubu, torí pé mò ń rí pé ń tiraka, but ẹ ṣe òtítọ́ àti òdodo nínú ìtẹ̀wà kí Ọlọ́run kó lè gbé yín lárugẹ, káwa gan lè rántí yín, ká máa fàdúrà.
Ní dàyẹ́ bà.
Mò ń fàdúrà ràn yín lọ́wọ́ o, tó bá dago 3 òru tí bá jí, àdúrà pé Olúwa o, bá mi kí arákùnrin yìí láyà, bá mi gbé ojú ẹkùn, bá mi gbé agbára ẹkùn wọ́, kó má bẹ̀rù ẹnikẹ́ni, but kó ṣe nǹkan tí ẹ fẹ́ kó ṣe. Àdúrà mi nìyẹn fún yín o, bàbá Tinubu. Ọ̀rọ̀ mi ò pọ̀, torí pé wọ́n máa ń sọ pé àgbà kí ń wà nílùú kórí ọmọ tuntun pa. Orí ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ti pa kọjá àbíkí afọ. Orí wa mílẹ̀ ǹjẹ́ lórí wa ni, lọ́rùn wa ni. Ọmọ Fúlàní fẹ́ gé wa lọ́rùn bọ̀.
Orí ti fẹ́ jábọ́ sílẹ̀ lẹ́tọ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo tún bẹ̀ yín ní bàbá Tinubu, ní gbogbo nǹkan tẹ́ hold there, ẹ ní ṣìṣe, ẹ ní ṣubú dànù. Àwọn èdìdí ọ̀run á dè yín, àwọn alálẹ̀ á gbè yín lẹ́yìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ṣe referendum kí gbogbo wa máa lọ, kólúkálukú lọ dórúkọ fádà ẹ. Ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ ni wá. A kì í ṣọmọ alákìísà, a kì í ṣọmọ onídọ̀tí, a kì í ṣọmọ onítọ̀. Ẹ ṣàánú wa. Gbogbo tí mo sọ yìí, bàbá Tinubu, àrò ti rọ̀ mọ́, èdìdí ọ̀run dẹ̀ ti dé. Olúwa dẹ̀ jẹ́ kẹ́ gbọ́, kẹ́ ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Ẹ̀yin ọmọ Yorùbá òdì gidi tẹ gbọ́ ohùn mi lẹ́nu, mi ò feel good at all. Ẹ bá mi pín, ẹ pín, ẹ pín tí wọ́n fi dọ́dọ̀ bàbá Tinubu.
Ẹ jẹ́ bá wa pé Ẹ tẹ wo tó mi jẹ́ ojú màmá yìí.
Ẹ bá mi pín. Ẹ bá mi pín. Mi feel okay at all. I must tell you the truth, mi ò feel okay, mi feel okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín. Bó tútù ṣe mú mi tó mú ọ̀tá mi lórí ń fọ́ ọ̀tá mi, ṣùgbọ́n ẹ bá mi pín regardless of whatever it is. Bàbá Tinubu, mo fi Ọlọ́run mú yín dání o. Mo kì í bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù wípé ẹ̀ ní rí jàgbàdì Ọlọ́run, ẹ̀ ní rí jàgbàdì Ọlọ́run o. Ṣùgbọ́n tẹ bá jẹ́ kí àwọn Fúlàní máa nà wá, máa nà wá lẹ́gbẹ̀ẹ́, kọ́ máa pa wá, kọ́ máa gbá nǹkan ní wá. Ah, Ọlọ́run máa kọjá ìmọ̀ ṣe sí yín. Ọlọ́run á tọ́jú yín o, Ọlọ́run á mú yín dání. Èmi náà ní tiyín tòótọ́, bí ọmọ yín náà ni, because ẹ lè bí mi lọ́mọ. Dr. Ọmọwùnmí Lawal, ẹ ṣé. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá mi pín tó máa fi dé ọ̀dọ̀ àwọn Gbàjàbíàmílà, àwọn Prince Well Àpábí ò bá tiẹ̀ gbọ́ ẹ rn tó máa interpret ẹ̀ mú ẹ send ẹ̀ sí Wike Wisdom or Newsom or whatever. Ẹ pín dọ́dọ̀ àwọn Wálé Ẹdùn, ẹ pín dọ́dọ̀ àwọn Aláké. Ẹ kọ́kọ́ yé wa gold kọ́ safeguard ẹ̀mí wa. A fẹ́ wálé. Bàbá aláṣẹ fẹ́ wálé níbi tó ń kí wa gbé láti airport, tó ń wọnú ilé wa, tó wá ń pa wá síbẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ because ọ̀tá mi ò feel good, ọ̀tá mi ò feel good. Torí náà, ẹ̀yọ́ ọmọ Yorùbá gidi, ẹ kú rọ̀jú, ẹ kú rọ̀jú. Olúwa dì í mọ́. A máa gba Yorùbá nation torí Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. A máa gbà. Ẹ ṣe, màá má rí yín bá. Ó dìgbà kan náà, ó dàbọ̀. Èmi náà ní tiyín o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, níbàtàn yín, ọmọ Yorùbá gidi, Ọmọ́wùnmí Lawal. Ẹ ṣe, ọmọ àwọn ẹ̀yìn náà o.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò Sunday Igboho sọ̀rọ̀ ó ṣẹ. Ẹ jẹ́ ká kíra fún bàbá, ẹ jẹ́ ká kíra fún bàbá. Ìgbòho sọ̀rọ̀ ó ṣẹ. Ìgbòho ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọmọ Adéyẹmọ jẹ́wọ́ ọmọ akọni. Ọmọ Adéyẹmọ jẹ́wọ́ ẹni tó Ọlọ́run gbé iṣẹ́ rán. Sunday ọmọ Adéyẹmọ, ó jẹ́wọ́ wípé ìránṣẹ́ Ọlọ́run lòun. Ṣé kò tán bí? Ẹ wo mi jẹ́ lójú arúgbó. Tábà tiẹ̀ ń sọ fún yín wípé àwọn arúgbó ń pè wá wípé àwọn fẹ́ wá sílé, ṣùgbọ́n ẹ̀rù ń ba àwọn, wọn sunkún sí wa létí. Òun lẹ ti rí ní gbangba ta yìí o. Ẹ wo màmá mi tẹ̀ ń wò yìí, Dr. Ọmọ́wùnmí Lawal. Òdú ni wọ́n wọ̀nyí ṣe àìmọ̀fólóko. Ìyá yìí ṣiṣẹ́ ní First Bank for good 10 years, wọ́n gba ₦15,000. Owó kíni? Owó kíni 15,000?
Àgbárígbábọ̀ wọ́n tún jẹ wọ́n lówó láti 9 months nísìn. Ìyá ìdẹ́ wà nínú àìsàn tó ní agbára. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, tó bá jẹ́ Nàìjíríà ni màmá yìí wà, ṣé màmá yìí, ṣé ọ̀tá wọn ò ní ti jẹ́ Ọlọ́run nípè? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà ní kẹjẹ́ ká sọ̀rọ̀. Kẹ wá wo Tomi Jay, kẹ bá wa ṣí ẹ, kẹ hashtag gbogbo àwọn èèyàn tí ẹ bá mọ̀, gbogbo àwọn tí ẹ mọ̀ wípé ọmọ kọlẹ̀ káàárọ̀ oòjíire ni wọ́n, wọ́n ń ṣe ọmọ àlè. Ẹ bá wa hashtag wọn. Tó bá jẹ́ Nàìjíríà ni màmá yìí wà, màmá yìí máa ti jáde láyé. Àìsàn tó ti ń ṣe wọ́n for 20 something years, cancer, àwọn àìsàn tí ìyá ìkà sílẹ̀ pé ó ṣe wọ́n, àìsàn tó ní agbára ni. Ẹ gbọ́ iye tí wọ́n fi ń ra oògùn tí wọ́n ń lò every month, almost 400,000. Ìyá yìí dẹ̀ ń gba àwọn oògùn yẹn lọ́fẹ̀ẹ́ lamẹ́ríkà. Ìjẹ́ ẹni tó nídìí common paracetamol ₦100, ìjórí gbà ní Nàìjíríà? Ṣẹ́rí pọ́rọ̀ ọmọ Adéyẹmọ ṣẹ. Ọmọ Adéyẹmọ ní wípé àwọn fẹ́ kí gbogbo wa gbégbé ayé àlàáfíà, àwọn fẹ́ ká ní ànító àti àníṣẹ́kù, àwọn fẹ́ kó oúnjẹ wà, àwọn fẹ́ kí iná wà, àwọn fẹ́ kí iṣẹ́ wà, àwọn fẹ́ káwọn àgbàlagbà tó ti wà lókè òkun láti àìmọye ọdún, àwọn fẹ́ kí wọ́n darí wálé, kọ́kọ́ wọ́n dẹ̀ balẹ̀, kọ́ má kidnap wọn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣọ́rọ̀ Sunday Igboho ṣẹ? Ọ̀rọ̀ Sunday Igboho ṣẹ. Sunday Igboho ti sọ̀rọ̀, ó ti ṣẹ. Sunday Igboho break table. Sunday Igboho jẹ́wọ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Sunday Igboho ní àníṣe, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà ní diaspora, mo fẹ́ kí gbogbo yín darí wálé. Mo fẹ́ kí ọkàn gbogbo yín kó ṣe kí ni, kó balẹ̀. Mo fẹ́ kẹ́ fi ayọ̀ àti ìdùnnú kẹ́ máa fi bọ̀ wá sílé, kí ẹ̀ṣọ́ ààbò tó péye kó wà fún yín, kó má kidnap ẹnikẹ́ni mọ́. Ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀ nísìn. Ẹ gbọ́ iye ọmọ 25 years tó sọ̀rọ̀ ẹ̀ di vampire, tó mu ẹ̀jẹ̀. Mo rí fídíò yẹn, mo dẹ̀ ń wo bọ̀bọ́ yẹn nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn. Bọ̀bọ́ yẹn rẹ́rìn fi sọ ni. Ṣé gbogbo yẹn, àwọn tó wà ní diaspora, màmá rí wọn wá láwọn lọ sí Nàìjíríà nígbà tí wọ́n ṣe pé èpè akọ fún wọn, wọ́n máa rí ọmọ 25 good years tó sọ̀rọ̀ ẹ̀ di vampire, tó sọ ẹ̀jẹ̀ èèyàn di wáìnì tó mu. Ọmọ 25 years in Nigeria tó mu ẹ̀jẹ̀. Ṣebí tẹni tarí nìyẹn? Ṣe mọ ẹni tí ò tó 25 years yẹn tó dẹ̀ ń ṣe irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀ yẹn? Kí ló sún wọn sí? Ṣebí ogun Nàìjíríà ni. Ṣebí wàhálà àti ìdààmú tó wà nílùú Nàìjíríà, òun ló sọ wọ́n dà bẹ́ẹ̀. Kí ló sọ gbogbo àwọn èèyàn dẹni tó wà lájò tí wọn ò lè wálé mọ́? Ṣebí ogun Nàìjíríà ni. Ṣebí ìdí nì tí Sunday ọmọ Adéyẹmọ ṣe sọ wípé ká wá bá ṣe máa fi òpin sí. Ìdí nì tí Sunday ọmọ Adéyẹmọ tó fi jọ̀wọ́ ara ẹ̀ sílẹ̀ fún èmi àti ẹ̀yin àti unborn generation wa wípé ká yèràyé gbé, kẹ́yìn tẹ́ ti lọ sókè òkun, tẹ́ ti ṣiṣẹ́, tẹ́ ti jèrè, kẹ́ lè kéré bọ̀ wá sílé. Wọ́n nílé labọ̀ sinmi oko. Ìjọ́rọ̀ Nàìjíríà gbà bẹ́ẹ̀ sí? Ilé tẹ́ fẹ́ dé sí ní ìlú Nàìjíríà dà? Ṣe lé tí wọ́n ti ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn, tí wọ́n ń pa ọmọdé, tí wọ́n ń pa àgbà, tí wọ́n ń pa oyún inú? Ṣé ilé tí wọ́n ti sọ ẹ̀jẹ̀ èèyàn di wáìnì tí wọ́n ti ń mu, ṣé ibẹ̀ lẹ fẹ́ pè ní ilé làbọ̀ sinmi oko? Ọ̀rọ̀ tí màmá ìsọ̀ confirm ní fídíò yẹn wà. Very young guy, ọmọ yẹn rí tẹ́rẹ́tẹ́ báyìí. I saw the video. Mo rí fídíò yẹn, ìwárìrì ọkàn mú mi. Ṣé irú ilé yẹn lẹ fẹ́ fi yangàn? Èmi àtẹ̀yàn kan sọ̀rọ̀, ẹni yẹn ní pé màmá yẹn ti travel láti àìmọye ọdún, ìyá yẹn ti bímọ sílùú òyìnbó, wọ́n ti ní grandchildren sílùú òyìnbó. Ìyá làwọn fẹ́ lọ sí Nàìjíríà. Àwọn ọmọ ní láéláé, ẹ̀ gbọ́dọ̀ lọ, pẹ̀lú ròyìn tá à ń gbọ́ ní ìlú yẹn. Wọ́n ní àwọn ọmọ takú, àwọn grandchildren takú pé ìyá ò gbọ́dọ̀ lọ. Ìyá ní, "No, I will have to go. It's my father's land. No matter what, I will go." Ìyá gbéra, wọn kẹ́rù, wọn kẹ́rù, òdìlé. Tí n bá sọ fún yín wípé mọ́tò tó gbé ìyá láti airport, òun nìyá yẹn fi dágbére fáyé di èní eléni, di èní eléni. Nígbà tí ẹni yẹn sọ̀rọ̀ yẹn fún mi léni báyìí, mò ń gbọ̀n ni. Ìyá yẹn di ẹni tó dágbére fún ayé láti airport. Ọlá wípé àwọn ọmọ yẹn monitor ẹ̀, wọ́n ń track fóònù ẹ̀. Ìbẹ̀rù bójú ìròyìn ìlú Nàìjíríà tó ti gbọ́ Ló ti jẹ́ káwọn ọmọ wà prepare. Bí ìyá dẹ̀ ṣe land, ìyá sọ fún wọn pé òun ti land, òun ti pa àwọn family. Àwọn family dẹ̀ gbé mọ́tò méjì, wọ́n lọ fi pàdé màmá ẹ̀. Wọ́n fi mọ́tò kan load ẹrù, wọ́n fi kan gbé ìyá. Ìyá sọ fún àwọn ọmọ, ìyá yẹn dẹni tí wọ́n wà lọ gbé. Wọn ò rókun, wọn ò ráàyè ẹ̀dẹ̀ ní eléyìí. Tó bá jẹ́ wípé àwọn ọmọ yìí ò máa fi fóònù monitor ìyá yẹn, ṣe mọ̀ pé wọ́n ní mọ bó ṣe rìn? Ẹ wá sọ fún mi, irú àwọn ọmọ bẹ́ẹ̀ àtàwọn ọmọ ọmọ ìjẹ́ wọ́n lè wá sílùú Nàìjíríà yẹn mọ́? Wọn ò mọ ibi tó kú ya wọn wà dé ní eléyìí nílùú Nàìjíríà. Láti airport, wọn ò jẹ́ kí ìyá yẹn lò 24 hours ní Nàìjíríà. Kẹ wo ayé wa, àwa ta sọ wípé kẹ jẹ́ ká lọ, kẹ lè mọ̀ pàmòkọ tí à ń ṣe. Ẹ wo omijé kíkorò tí màmá yìí fi sun ẹkún fi ṣe fídíò yìí. Wọ́n fẹ́ wá sílé, kò sí ìtọ́jú. Ẹ̀kan tó jàjà risk ẹ̀ tó wá sílé, ṣe bóun lẹ gbọ́ látẹnu wọn yìí. Eléyà tó wípé akọ̀wá sọ fún yín débi tẹ́ máa tún sọ wípé propaganda ni, nítorí pé ó tiẹ̀ jẹ́ni tó ṣẹlẹ̀ sí gangan ló sọ síta. Ẹ bá wa ṣí ẹ̀ káwọn èèyàn rí. Eléyà yàtọ̀ sí pé wọ́n máa sọ pé propaganda ni, àròsọ ni wọ́n sọ. Mo sọ fún yín pé mi ò ń mọ̀fò fún yàn tí bá ní ṣe program yìí ní ṣe. Mo sọ fún yín times without number, mi lè káyà àwọn tó máa ń pè mí. Ó ní àwọn bàbá kan, mi ò ń gbé kọ́ wọn mọ́. Kò sí ijọ́ tó bá pè mí báyẹn kún ni. Bàbá yẹn ní iléeṣẹ́ sí Amẹ́ríkà. Gbogbo owó tí bàbá yẹn make lamẹ́ríkà, bàbá ní táwọn bá ti yọ gbogbo bill tán lóṣù báyìí, táwọn yọ owó táwọn máa fi jẹun àti pocket money àwọn ọmọ, àwọn ọmọ tí wọn náà ti dàgbà, ó dà pé àwọn náà ti ní grandchildren, wọ́n ní gbogbo tó kù, Nàìjíríà làwọn send ẹ̀ sí every month, every month. Bàbá yìí fẹ́ wá sílé, wọn ò lè wá sílé, ìbẹ̀rù bójú ò jẹ́. Ẹ wo Mr. Gbénga tó jìyà nílùú òyìnbó, tó wá kọ́ hòtẹ́ẹ̀lì sí Nàìjíríà. Ṣèbí Nàìjíríà ló wá, òkú ẹ̀ lọ gbé padà sí Amẹ́ríkà tí Fúlàní pa. Ẹ wo Dr. Aborode. Dr. Aborode di òkú dèní lẹ́nì. Ẹ wo àwọn èèyàn ńláńláńlá tí wọ́n ti pa. Ẹ wo àwọn ọmọ Yíbò náà, ó ní wọ́n máa ń Yíbò tó wá sílé, tó ń padà lọ sílùú òyìnbó, tí wọ́n dẹ̀ yá ọ̀nà airport ló lọ, wọ́n dẹ̀ ka mọ́nà nù gbó. Àwọn kidnapper dẹ̀ gbé, wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ tún gba owó. Ṣe ti rójú ayé lóde báyìí? Ọ̀rọ̀ Sunday Igboho ṣe àbí òṣè? Ó sọ̀rọ̀, ó ṣe bẹ́ẹ̀. Ó lóun fi àlàáfíà, ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀ jù, kẹ́ni tó wà lókè òkun kó darí wá sílé. Ṣèbóun làwọn arúgbó tí ń bọ́ síta ẹ̀, àbí age of 68 years, 68, 68 mà ní màmá tó ń sọ̀rọ̀ yìí. 68 years mà ní wọ́n. Màmá tẹ̀ ń wo fídíò wọn yìí, 68 years òun mà ní wọ́n. 68 years òun mà ní màmá yìí. Ṣé wọn ò tí ì ṣarúgbó tó? Wọn ò tí ì dàgbà tó? Ẹ wo omijé lójú arúgbó. Wọn fẹ́ wá sílé, wọn ò lè wá sílé. Bí màmá yìí ṣe wà ń sìn, nǹkan méjì ni wọ́n bẹ̀rù tí wọn ò ṣe lè wá sílé. Àkọ́kọ́, ibo ló ti fẹ́ rí treatment for 400 plus? Irú oògùn bẹ́ẹ̀ yẹn, tó bá dẹ̀ máa rà á ní Nàìjíríà, ó máa tún ju iye yẹn lọ, bóyá bíi 700,000 lóṣooṣù. Ibo ni wọ́n ti fẹ́ rí owó rà nínú Nàìjíríà? Ibo ló ti fẹ́ rówó rà? Tó bá lówó ẹ lọ́wọ́ gan Nàìjíríà, o ò ní rógùn fi rà. Wọ́n á sọ fún ẹ wípé máa ṣẹ̀ṣẹ̀ import ẹ̀ ní, ṣẹ̀ṣẹ̀ máa order ni. Kí ló mọ̀ àwọn olówó yín tí wọn ò lè gba treatment ní Nàìjíríà nígbà tí wọn ò ṣe ìtọ́jú tó dáa tó, ìtọ́jú tó péye sílùú Nàìjíríà fún yín? Ohun ẹ̀kejì tó ń ba màmá yìí lẹ́rù, kidnapper ni. Kò sí nǹkan méjì ju kidnapper àti owó, pé bo làwọn ti fẹ́ máa rówó tọ́jú ara wọn. Wọ́n dẹ̀ ń gba treatment yẹn lọ́fẹ̀ẹ́ nílùú tí ò ń ṣe ìlú bàbá wọn, tí ò ń ṣe ìlú ìyá wọn, tí kì í ṣe ìlú tí wọ́n fi orí wọn sọlẹ̀ sí. Màmá tẹ̀ ń wò yìí, wọ́n làwọn ti ṣiṣẹ́ ní First Bank for good 10 years. Wọ́n dẹ̀ tó ti ṣiṣẹ́ pẹ̀lú politician. Wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn politician Nàìjíríà. Ẹ wo bí màmá yìí ṣe ń sun ẹkún. Bí àwọn arúgbó ṣe máa ń pè wá tó máa ń sun ẹkún nìyẹn, wípé àwọn fẹ́ lọ sílé, ó ti sú àwọn, àwọn ò fẹ́ kú sílùú òyìnbó, àwọn ò fẹ́ kú sílùú òyìnbó. Ilé làbọ̀ sinmi oko, àwọn fẹ́ lọ sílé. Ẹlòmíì ti wà nílùú òyìnbó yìí, ara ẹ̀ ti kọ òtútù yẹn. Ara ẹlòmíì Ó ti kọ òtútù lóyìnbó tó fẹ́ lọ sí ilé. Ṣe ti rójú ayé lóde? Gbogbo ohun tí Sunday ọmọ Adéyẹmọ ń jà fún rèé, gbogbo ohun tí Ìgbòho fojoojúmọ́ pariwo ní, gbogbo ẹkún tí Ìgbòho ń sun lójoojúmọ́ ní wípé sẹ́ẹ̀ àní ká gba orílẹ̀-èdè wa, ká ba lè gbégbé ayé àlàáfíà, kọ́kọ́ tó nílé tàlejò, tẹrú tọmọ kó ba lè balẹ̀, kó ní kálukú lè ní ìfọ̀kànbalẹ̀, kálàáfíà lè tó wa láyọ̀. Ohun tí Sunday ọmọ Adéyẹmọ pariwo rèé o. Òun ló ti ṣẹlẹ̀ yìí o. Ẹ wo ibi tọ́rọ̀ náà wá já sí, ẹ wo ibi tó gbá yọ. Bóyá nísìnyí tẹ̀dẹ̀ tí ń rí omijé ojú arúgbó pẹ̀lú irú sickness tí màmá yìí ní ní àgọ́ ara, bóyá iyì àwọn èèyàn wá máa ṣí, bóyá àwọn tó jẹ́ wípé àìsàn tí ò tó ti màmá yìí ó ti pa àwọn ẹbí wọn sílùú Nàìjíríà, bóyá orí wọn á lè pé, iye wọn á lè ṣí tó bá wo fídíò yìí wípé àìsàn tó pa ẹbí títa wọn kò máa tó yìí. Ẹni tó wá ní àìsàn tó tó yìí, òun ló tún lọ another 20 something years sí tí ó dẹ̀ tí kù, nítorí wọ́n rí ìtọ́jú tó péye. Tọ́lọ́ dẹ̀ máa ṣì bá mi lọ́ra ẹ̀mí màmá, nítorí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ nìyá yìí fi ń bọ́ síta tí wọ́n ń ṣe program wípé kí ìjọba fi wá lọ́rùn sílẹ̀, kí ìran Yorùbá dá dúró. Àní gba Yorùbá nation lẹ́yìn Dr. Ọmọ́wùnmí Lawal ní agbára Ọlọ́run. Ojú ayé yín, màmá, la ṣe máa gba Yorùbá nation, because tó bá sọ wípé èèyàn tó máa ń ṣí wa níyè. Ní few days ago, màmá gbé information yìí síta nípa Brigade àti Adésínà, bí wọ́n ṣe fẹ́ poison àwọn kẹ́míkà tó fẹ́ tà, àwọn àgbàdo tó fẹ́ tà, tó jẹ́ pé ẹni tó bá ti lè ń jẹ àwọn kinní yẹn, tó bá jẹ́ ọkùnrin ni, ò tún lè bá obìnrin sùn kó dọmọ mọ́. Tó bá jẹ́ obìnrin, ò tún lè fikùn gbé oyún mọ́. This same mama ni wọ́n bá mi gbé information yìí síta. Mo dẹ̀ fi ṣe program sórí YouTube. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀, ọmọ àti ta kinní yẹn. Mo máa ti receive voice note àwọn èèyàn tó ti sọ pé ẹjọ́ ẹgbà wá o, kinní tó lọ́ fẹ́ gbé síta, wọ́n ti gbé síta. Ẹ jẹ́ kí n play fún yín kẹ́ni. Màmá yìí gbìyànjú, màmá yìí máa fún wa ní vital information. Information yẹn dẹ̀ máa confirm. Ẹ wá wo ohun tí irú màmá bẹ́ẹ̀ ń là kọjá, tọ́dẹ̀ tún ṣì ń pariwo wípé àfi kí ìran Yorùbá bọ́. Ẹ̀yin tí ẹ bá ti wo fídíò yẹn, lọ wo lórí YouTube mi, ẹ máa rí tí mo kọ orúkọ Brigade sí àtàdé ṣínà yẹn. Wọ́n dárúkọ àwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn, tí wọ́n ti lọ gbowó lọ́wọ́ Brigade àtàwọn Fúlàní tó jọ pawọ́pọ̀, tí wọ́n fẹ́ pa ọmọ Yorùbá, fẹ́ pa ọmọ Nàìjíríà dáadáa. Wọ́n láti pọ̀ jù. Màmá sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí sáré wo date ìjọ tí mo ṣe program yẹn gan wá. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Tá a bá sọ fún yín pé bá wa pín ètò, kì í ṣe fún nǹkan míì, but a lot of people máa bí àtòrí owó ni, kí information yẹn lè kárí. Nísìnyí, àwọn èèyàn ti ń pariwo kiri sí pé wọ́n ti ń ta kinní yẹn. Má fi gbogbo ẹ̀wọ̀n yín sí. Òun ni program yẹn ni mo release ẹ̀ níjẹta. Ìjẹta ni mo release ẹ̀. This is the program rẹ lórí YouTube mi. Brigade lẹ́wọ̀ yẹn, lọ́wọ́ lórí YouTube mi, Lady K News Carrier. Ẹ lọ́wọ́ tí màmá ìtúbọ̀ àṣírí yẹn síta fún wa náà. Ẹ wá wo lọ́jọ́ tòní ìsìn tí mo bá yín sọ̀rọ̀. Ẹ wá gbọ́ voice note táwọn èèyàn ti ń ṣe jáde sínú group, tọ́dẹ̀ tí ń fi kinní yẹn hàn wípé wọ́n ti ń tà. Ẹ jẹ́ kí sáré gbé wá. Ah, ọlọ́mọ ti gẹ̀ ń delete, ọlọ́mọ ti gẹ̀ ń delete ẹ̀. Mò ń bọ̀. Torí fóònù mi ti fẹ́ hang, message ti pọ̀ jù, mò ń clear chat. Mò ń bọ̀ wá. Ẹ jẹ́ kí sáré wò wá fún wa. Ẹ ṣe rí pé ọ̀rọ̀ Ìgbòho ti ṣe báyìí o. Ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, mo ti rí, mo ti rí kinní náà nìyí, àgbàdo náà nì, òun nìyí o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tún ṣí ẹ eléyìí o. Ẹni tó bá ti lè jẹ́ kinní tẹ̀ ń wò yìí, ẹni tó bá ti jẹ́, kò tún bímọ mọ́ láyé ẹ̀. Ìbájọkùnrin ni, ìbájọbìnrin ni, kò bímọ mọ́. Ẹ wá wo voice note táwọn èèyàn ti fi ń ké síta pé ẹ gbà wá o, wọ́n ti ń ta o, wọ́n ti ń ta kan tó fẹ́ pa wá. Òun ní.
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ọkàn mi wá sí o. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ dákun, àgbàdo ọ̀ràn tí Bill Gates ṣe tí wọ́n ní wọn ò ní ta, wọ́n ti bẹ̀rẹ̀ sí í tà síta báyìí o. Ẹ bá wa fẹ́ kí ní ẹ̀kẹ́ sọ fún gbogbo àwọn èèyàn kí wọ́n má ra àgbàdo yìí, kí wọ́n má gbé o, kí wọ́n má gbé àgbàdo yìí, kí wọ́n dákun. Àgbàdo yìí ti dọ́jà báyìí, wọ́n ti ń tà Nàìjíríà o. Àgbàdo yìí ti dé o, àgbàdo yìí ti dé o.
Olórí burúkú Tinubu ti ní wọn kó wọlé, wọ́n ti kó wọlé wá o. Wọ́n ti kágbàdo wọlé wá, wọ́n ti kágbàdo wọlé wá. Ẹ dákun, ènìyàn wa, ẹ àní jẹ tí ó pa wá, àní jẹ tí ó bá tiwa jẹ. Wọ́n ti kó dọ́jà o. Ẹ sọ fáwọn èèyàn wa káàkiri o, kí wọ́n mọ́ ràgbàdo yóò hybrid kíní kan wọ́n kọ sí lára o. Àgbàdo náà rèé o. Ilẹ̀ tí ẹ bá ti gbìn sí kò ní sùn kankan mọ́. Ẹni tó bá jẹ́ ọkùnrin lọ́jẹ́ ni, kò ní produce mọ́. Obìnrin lọ́jẹ́ ni, kò ní bímọ mọ́. Àìsàn tí ó wà pa wọn ti wọnú ara wọn ló dídò wọn bá tó kú wọn tó nísìnyí. Ẹ̀yin èèyàn, dìde o, òun rèé o, òun rèé o. Ẹ kìlọ̀ fáwọn èèyàn wa kí wọ́n má rà jẹ o, kí wọ́n má gbìn o.
Ṣé ti gbọ́ báyìí sìn? Ṣé ti gbọ́ abẹ́ gbọ́? Inú mi á dùn tẹ́ bá lè bá mi ṣe kí tẹ́ bá lè bá mi share program, because this same mama tí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú mi jẹ́ ni wọ́n gbé information kan náà jáde, ṣùgbọ́n mo dúpẹ́ pé àwọn share program yẹn. Ìyẹn náà ti ń ṣẹlẹ̀ báyìí sí yìí o. Àwọn èèyàn wọ́n pè mí pé, Lady K, ṣóde ṣó pé nǹkan tí màmá yìí sọ nínú fídíò yìí ó máa ṣẹlẹ̀? Mo ní kí ni màmá kúrò lẹ́ni tó máa parọ́, because mi ì fẹ́ sọ much nípa wọn lórí afẹ́fẹ́, but mo fẹ́ kẹ́ mọ̀ pé ohun tẹ́ bá gbọ́ látẹnu wọn kò ní irọ́ nínú. Ọ̀rọ̀ Brigade gègèdè nìyí, ó ti wà nílẹ̀ more than 3 years tí most of àwọn Africa kọ̀ọ̀kan tí wọ́n reject páwọn ò ní gba gbogbo kinní yẹn lọ́wọ́ ẹ̀, tó láfíríkà sì ti pọ̀ jù. Ó reject gbogbo kinní yẹn páwọn ò fẹ́ káwọn èèyàn wọn kú. Adésínà tó lòun kinní kan of agriculture of Nigeria kò sí bẹ́ẹ̀ mọ́ sí yìí o. Ó ti gbéjọba sílẹ̀ o, but tó tún sì wà ń bẹ̀. Tẹ́ bá gbọ́ ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, òun ládésínà, òun àti gbogbo wọn lọ́lọ́ pàdé àpòpọ̀ mọ́ brigade sí kíní òun lọ́ ti wá padà kó wọlé. Ẹ wo ìjọ tèmi tí èmi ṣẹ̀ṣẹ̀ gba information yẹn lọ́dọ̀ màmá. Màmá tẹ̀ ń wò yìí, mo dìídì play video wọn báyìí ni tí wọ́n fi ń sọ. Bóyá kí n tún play sí kẹ́ gbọ́ tí màmá yẹn ń pariwo, "Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin àgbẹ̀, this and that." Ẹ jẹ́ kí n play ẹ̀, because mo expect kí program yẹn rìn, but àwọn èèyàn bá mi share, kò jẹ́ káwọn èèyàn gbọ́. Ẹ bá mi share ilé, ẹ bá mi pín káàkiri. Ọ̀rọ̀ Sunday Igboho ti ń ṣe, ó sọ̀rọ̀, ó ṣe bẹ́ẹ̀. Gbogbo tó wà fún ìdí pé kó má ṣẹlẹ̀ sí ìran Yorùbá, òun ló ṣẹlẹ̀ yìí. Máa play ẹ̀ sí yìí, ẹ máa gbọ́ bí màmá yẹn ṣe pariwo pé ẹ̀yin àgbẹ̀, kíníkan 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 kíníkan, tí ìyá yẹn ké tótótótó pẹ̀lú àìlera. Ọjọ́ tí mo gbọ́ wípé irú àìsàn bẹ́ẹ̀ yẹn ń ṣe màmá, tèmi àti wọ́n ń sọ̀rọ̀, ìwárìrì ọkàn mú mi pé ẹ́ màmá yìí wà nírúpọ̀ àìsàn báyìí. Wọ́n dẹ̀ tún máa máa pariwo, ṣe program láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Màmá ò dákẹ́. This is it here. Màmá ò dákẹ́. Ìyá yẹn ń ṣe kíkọ kíkọ kíkọ, wọ́n ń ṣe gidi. Now look at it. Èmi gbé síta ń sìn yìí, kò tí lè ju bí 48 hours lọ, kò tí pé 72 hours ṣá. Ẹ lọ wo lórí YouTube mi, kò ì pé 72 hours, àgbàdo ti dọ́jà, wọ́n ti kó wọlé sí Nàìjíríà, wọ́n ti kó kẹ́míkà burúkú wọlé sí Nàìjíríà, wọ́n ti kó wọlé gbogbo ibi tó bá ilẹ̀ ibi tó bá ti fi gbìn nǹkan sí báyìí. Gbogbo ẹni tó bá ti ń jẹ àwọn nǹkan yẹn, wọn ò ní gbọ́ pa, wọn ò ní gbọ́ po. Ọlọ́run ló mọ irú kẹ́míkà burúkú. Gbogbo ọ̀nà ni wọ́n ṣà ń wá láti fi ṣe ọ̀tá wa níkà, láti fi ṣe wá ní jàǹbá. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù, ẹ jẹ́ kí n sáré play ẹ̀ kẹ́ gbọ́. Ẹ jẹ́ kí n play ẹ̀. Òun ni màá kàn play díẹ̀ díẹ̀ ni màá play back torí ó gùn gan. Kẹ́kọ̀ọ́ fi gbọ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó, òun lọ̀rọ̀ yìí.
Àìdá orílẹ̀-èdè Yorùbá ni àbí anywhere tẹ́ bá wà lórílẹ̀-èdè ayé, èmi náà tún ní o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. Lówùúrọ̀ yìí, mo tètè jí ní ìdájí yìí torí nǹkan tó ń kan mi lóminú pé kí n tún sáré wá bẹ́yìn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, pàápàá jùlọ ẹ̀yin àgbẹ̀ wa, ẹ súnmọ́ mi kẹ́ wá gbọ́ èyí tí mo fẹ́ sọ lẹ́nìí.
Ṣe tí ń di mú báyìí pé òótọ́ ni?
Jáde, ṣùgbọ́n wọ́n ní tó bá ti yá kò tún pẹ́ mọ́, kí n sì fi tó yín létí ná kí complete information tó dé.
Information dẹ̀ ti débẹ̀, wọ́n ti kó wọlé.
Ṣí yín létí ìgbọ́.
Wọ́n ti kó wọlé. Kẹ́ bá wa ṣí ẹ̀ ká save life àwọn èèyàn wa.
Mo mú ìyí tó kù nínú ọ̀rọ̀ yìí jáde. Ó yẹ kí n kàn pè, kí n jí, kí n já yín sí tó má dàbẹ́ ni pé ó pẹ́ ká tó gbọ́ àmọ́ tá a máa ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ àgbẹ̀ wa, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. Nǹkan kan wà nísìnyí tí àwọn olórí wa, pàápàá jùlọ àwọn àgbẹ̀ wa, wọ́n máa gbé nǹkan kan wá bá yín. Ẹ ti máa gbọ́ arákùnrin kan wá, ọmọ Yorùbá, but mo rí pé ọmọ Yorùbá ọ̀dàlẹ̀ ni, apá ènìyàn ni. Ó pèrè ẹ̀ ládé ṣínà lọ́dọ̀ mi. Ikú ṣínà lórúkọ ẹ̀ ń jẹ́, torí ó fẹ́ gba ikú wálé fún àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn farmer wa, àwọn àgbẹ̀ wa. Ohun tó lè ń ṣẹlẹ̀ yìí kì í ṣe òun nìkan. Ẹ ti máa ń gbọ́ orúkọ ọkùnrin kan tó ń pè ní Bill Gates, olówó okú, olówó ogbó Amẹ́ríkà, one of the
Díẹ̀ ni mo kàn play o, mo fẹ́ fi ṣe ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni.
Tí ẹ bá ń gbọ́ ìròyìn ọmọkùnrin yìí ní nǹkan bí ọdún 3, 4 sẹ́yìn, ó sọ pé àwa ọmọ Áfíríkà á ti pọ̀ jù, kò dẹ̀ sí iná oúnjẹ tó máa tó wá jẹ. Nítorí náà, bíi mílíọ̀nù 3, 3 billions, ó láti kúnú wa torí pé a ti pọ̀ jù, a ti pọ̀ jù. Níbo ni ẹ̀dá kan ti ní agbára láti máa sọ pé àwọn ẹ̀dá kan ti pọ̀ jù? Ó dẹ̀ ń wá ọ̀nà tó máa fi pa wá. Ọ̀nà tó kọ́kọ́ fẹ́ fi pa wá ni pé ó gbé vaccine kan wá kó máa gún àwọn ọmọbìnrin wa, ọmọ ọdún 13, 14, so that tó bá tàsìkò tó máa marry, tó máa bímọ, tó máa bí ọmọ, bí ọmọ yẹn kan ló máa bí, wọn ò ní lè bí jù yẹn lọ. Ohun tó lọ́wọ́ Bill Gates fẹ́ ṣe nìyẹn ní Áfíríkà. Nàìjíríà dẹ̀ ti gbà láyè nítorí oníjẹkújẹ ni wá. Mo tún fẹ́ gbé wá bá yín pé Bill Gates yìí kan náà ló ń bá àwọn olórí àwọn ọ̀jẹ̀lú wa, ló ń bá wọn ṣe ìfikùnlukùn tó ń gba n tó wà ní ara wa, àwọn organ àwọn èèyàn tó bá lọ sí hospital, tó bá kù díẹ̀ káàtó, wọ́n gba organ wọn, wọ́n máa kó wá sí United States, wọ́n máa lọ tà. Ẹ máa wo bí àwọn alágbára olówó ìka wa, ẹ wo ìkà tó ń ṣe fún àwọn mẹ̀kúnnù. Wọ́n fẹ́ máa tún ti àwọn mẹ̀kúnnù lọ sí hospital kó lè máa ráyè gba organs wọn, ẹ̀dọ̀ wọn, kíndìnrín wọn, ọkàn wọn. Àwọn olówó wa dẹ̀ ń gbìmọ̀ pọ̀, wọ́n ń bá Bill Gates ṣerú àwọn nǹkan báyìí. N tó sún Ekweremadu, ọmọ Ìgbò, tó di ẹni tó ń lọ sẹ́wọ̀n ní London nìyẹn o.
Tó bá ti débi àwọn àgbẹ̀ tó ti sọ yẹn,
Eléyìí tí mo tún wá fẹ́ sọ yìí o, ó tún wá lágbára jù yẹn lọ o.
máa kọ̀ tiẹ̀.
Wọ́n ń pè nǹkan kan ní GMO. GMO jẹ́ genetically modified organs, but it's a seed. Genetically modified yìí, òun làwọn Yorùbá máa pè ní ìjíni ọ̀jíni yípadà. Wọ́n máa yí àwọn èso tá a fi ń gbé oríṣiríṣi oúnjẹ, wọ́n máa ṣe àlùpàyídà ẹ̀, wọ́n máa gbé wá fún wa.
Ṣé ti gbọ́?
Lóòótọ́, research ń lọ l'Amẹ́ríkà tí wọ́n ti conclude.
Mi ìfẹ́ kó fídíò ìgùn jù
And research.
torí àwọn èèyàn wa. Ẹ bá mi ṣí ẹ jọ.
Genetically modified seed yìí, ó ní potential danger o, ó ní potential danger o. Ànígbà tí mo lọ fún ara mi láti lọ find out, mo rí pé tí a bá ṣọ́ra ṣe, ọ̀nà tí àwọn ẹni bí àwọn ìkà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń jálágbára tó tún fi máa fẹ́ fi máa pa àwa mẹ̀kúnnù rèé o. Nígbà tó máa gbé seed yìí wọlé, potential danger tó wà ń bẹ́ gbà tí mo lọ wá wádìí ni pé the introduction of allergies àti antibiotic resistance máa wà. Tá a bá bẹ̀rẹ̀ sí ní lo modified genetic seed yìí, àwọn àrùn kan máa wà tó pé kò ní gbọ́ o, á wà resistance sí antibiotics, ṣe pé tá a bá lo antibiotics gan, kò ní gbọ́. Nǹkan tí seed yìí máa ṣe nìyẹn.
Ó dẹ̀ máa ba àwọn ilẹ̀ tí a fi ń gbìn nǹkan, ó máa bàjẹ́.
Ṣe ti gbọ́ báyìí?
Nǹkan tó ẹ̀kọ́ expire lóṣù 6, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní lo seed yìí, ọdún 3 ẹ máa jẹ nǹkan tó jẹ́ kó ti expire látọ̀ṣù 6, á sì máa jẹ́. Wọ́n ń pè ní shelf life. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí nǹkan tá a fẹ́ jẹ kó pa wá. Ẹ má jẹ́ kí greediness wa, ọ̀kánjúwà wa, kó rán àwa àtàwọn ọmọ wa lọ síbi tá a lérò.
Ṣe gbọ́?
Ìkà làwọn lọ́wọ́ wa o.
Now, ẹ jẹ́ ká stop ẹ bẹ́ẹ̀. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ wá wo sí voice note tí mo play fún yín lẹ́ẹ̀kan. Ẹ wá wo sí tí mo play fún yín lẹ́ẹ̀kan àti àgbàdo tí wọ́n kó wọlé sílùú Nàìjíríà. Ṣé mo pé nísìn wọ́n ti ń gbé gàrí wọlé sí Nàìjà? Wọ́n ń gbé ẹ̀, kí ni mo tẹ̀ tí wọ́n tún gbé wọlé náà? Rice. Wọ́n ti ń gbé rice wọlé. Wọ́n ní kò sóúnjẹ ní Nàìjíríà, ebi ń pa àwọn èèyàn ní Nàìjíríà. Wọ́n lo avenue yẹn láti máa fi kó àwọn oúnjẹ burúkú yìí, láti máa fi kó wọlé, láti máa fi pa àwọn èèyàn sára. Ṣe ti ráyè wa lóde? Ṣebí gbogbo nǹkan tí Májàsọ́lá ní kó má ṣẹlẹ̀ sí wa ni, gbogbo nǹkan tí Ìgbòho ń pariwo ni pé ká má la irú ẹ̀ kọjá, ká má fèsì ẹ̀. Ṣóun kan la tí wọ́n fèsì? Wọ́n gba ibi oúnjẹ wọn wọlé sí wa lára. Oúnjẹ wọn kò ṣe bínú rà. Wọ́n wá lo avenue yẹn láti máa dẹ́ẹ̀mí àwọn èèyàn légbodò, láti máa pa àwọn èèyàn, láti máa ṣe àwọn èèyàn lọ́ṣẹ́, láti máa ṣe wọ́n ní ṣùtà. Wọ́n lo avenue yẹn láti máa mú àwọn èèyàn balẹ̀ nísìn. Wọ́n lo avenue yẹn láti máa kó àwọn nǹkan burúkú, àwọn oúnjẹ burúkú tó máa máa pa àwọn èèyàn sí ara. Wọ́n lo avenue yẹn láti fi kó wọlé. Ṣe ti ríbi tá bára wa? Mo dúpẹ́. Congratulations, Sunday Igboho, once again, because Ọlọ́run ò jẹ́ kọ́rọ̀ yín di irọ́. Gbogbo ọ̀rọ̀ yín irọ́ ọjọ́ kìíní àná ti padà di òótọ́. Congratulations to you, sir. Mo congrats Májàsọ́lá Ìgbòho ṣá. Mo congrats owó baba dami. Mo congrats ẹ̀kọ̀ọ̀kan Fúlàní, nítorí pé kí ni gbogbo ohun tí màá sọ pé kó má ṣẹlẹ̀, tí àwọn kan joyè létí dídi, tí wọ́n joyè ọlọ̀tẹ̀, tí wọ́n ń ṣe nínú bíni, tí ọ̀kan ta ìmọ̀ wá wù, gbogbo ẹ̀ ló wá ṣe ń sìn. Gbogbo ọ̀rọ̀ náà ṣe kí ni ó ṣe. Báwo la ṣe wá fẹ́ ṣe nísìn? Arúgbó tí ń fomi jẹ́ sunkún síta, wọ́n ti ń kó oúnjẹ tó ń pa àwọn èèyàn wọlé. Kidnapper ò jẹ́ àgbádùn, ẹ̀ bandit ò jẹ́ àsinmi, kò sóúnjẹ, kò sówó, kò síná, kò sí hospital, kò sí nǹkan kan. Ẹjọ́ tó lọ ṣógun ò ti kó wa Nàìjíríà, torí wọ́n ní àjágun kò sógun. Ẹjọ́, ṣógun ò ti ń jà wá lù Nàìjà? Ṣé àti wà nínú ogun? Ìbéèrè ni. Ẹ bá ń kọ sí comment section yẹn níre. Ẹ̀yin alálùbárí kẹ̀dẹ̀, ẹ máa kọ opinion títí yín náà sí comment section, kẹ́dẹ̀ má bá mi share. Bó ṣe ń ta mí lára, ẹ jẹ́ kó ta ẹ̀yin náà lára. Ṣé kò ti dójú ẹ̀ báyìí sìn? Ṣé àti wà nínú ogun báyìí sìn? Oúnjẹ tó ń gbé wá, ó ń pa wá. Kò sówó, à ń kú. Kò sí security, à ń kú. Kò sẹ́lẹ̀, ikú. Kò sí tàn, ikú. Ṣé àti wà nínú ogun? Ogun máa ń pààyàn ni. Ṣé ohun tó ń ṣẹlẹ̀ sí wa nínú Nàìjíríà, ṣé kò ti ń pa wá? Òun la ṣe sọ fún yín wípé Yorùbá nation no going back. Let's join our hand together and fight this battle. Kí la fẹ́ fi fight battle? Ẹ lọ fowó sínú account ẹ wá ọ̀ràn mi yàn, because àwọn ò ní weapon. Gbogbo nǹkan já ilẹ̀ Yorùbá, wọ́n ti kó gbogbo ẹ̀, ó ti di tilẹ̀ Haúsá. Yorùbá, are you going to protect yourself from this mess? How are you going to protect yourself? Báwo la ṣe fẹ́ ṣe bí kò ṣe pé ká fi lúlùkù, ká fi mọ̀ ṣọ̀kan, ká kángára wa, kó ní kálukú gbalé ẹ̀ lọ? Ìyẹn ló ń pè ní pé kó ní kálukú gbalé ẹ̀ lọ. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ já kángára wa, kó ní kálukú wa gbalé wa lọ. There is nothing again for us in Nigeria. We have nothing to gain in Nigeria. Yes, we have nothing to gain in Nigeria. The only thing we can see in Nigeria now is lose. Káwọn èèyàn máa lose nǹkan ni. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ojú òní tiwa. Mi ò fẹ́ kí fídíò eégún ni. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ wo fún fídíò tí màmá yẹn fi pariwo wípé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láti fi ṣe àgbẹ̀rẹ̀ tó wá ti ń ṣẹlẹ̀, táwọn èèyàn ti ń gbé kiri ìsìn, tó ti ń ṣòkè nìyẹn, òun mo fi hàn yín nísìn. Ẹ má ní mi ò fi hàn yín. Ẹ lọ sórí YouTube mi, ẹ máa rí bẹ́ẹ̀. Mo kọ orúkọ Brigade sí, mo kọ́ sí. Ẹ lọ síbẹ̀, ẹ máa bá ń bẹ̀, kẹ lọ wò ó, kẹ lọ gbọ́, kẹ lọ gbọ́ gbogbo ọ̀nà tó fẹ́ gbà fi ogun jà wá.
Bó ṣe fẹ́ ba iṣẹ́ àgbẹ̀ jẹ́, bó ṣe fẹ́ fi tibi àgbẹ̀ láti fi mú wa balẹ̀. Ẹ lọ gbọ́ níbẹ̀. Mo fẹ́ tún fi kíní yẹn hàn yín ni. Nínú group kan ni wọ́n ti send ẹ̀ sí òun ni. This is it. Kíní ọ̀hún ni. Ẹ jẹ́ kí n tẹ̀ wo stamp tó gbélé NACS. Wọ́n ṣàgbé oríṣiríṣi stamp sí ẹ̀ nípa ti gógó Nàìjíríà. This is it. Ẹ jẹ́ kí n zoom ẹ̀ díẹ̀ báyìí. This is the corn. Ọlọ avenue wípé bí ń pa yín, kò sóúnjẹ, kò sí nǹkan kan Nàìjíríà. Wọ́n padà gbé kínní wọlé sílùú Nàìjíríà fún yín. Wọ́n padà gbé wọlé sílùú Nàìjíríà. Àìkó falẹ̀, ifá ti ṣẹ́. Agbé program jáde, kò tí pé 5 days, kò pé one week, wọ́n kó kinní yẹn wọlé straight. Tí tẹ́ bá ti mọ̀ wípé gbogbo kan tá à ń ṣe, ẹ̀yin tẹ́yin ò lè ṣí ẹ̀ fún àwọn ọmọ Yorùbá yín kí wọ́n wo program yẹn. Ṣe rí àwọn tó ń ṣiṣẹ́ bí ní Nàìjíríà, wọ́n mọ orí àwọn platform tó máa lọ tí wọ́n ti mọ̀ pé yes, wọ́n máa gbọ́ confam. Tó bá dẹ̀ ti lè rí bẹ́ẹ̀ yẹn, kó tó di wípé yìí fẹ́ sọ pé cast ẹ̀, wọ́n yà tètè ṣe tinú wọn wá, àṣírí àwọn ti tú. Wọ́n yà tètè ṣe, wọ́n yà tètè ṣe. Èyí tó wáyé káwa Yorùbá náà ká bára wa ṣí ẹ̀, ká jẹ́ kó lè dọ́dọ̀ àwọn èèyàn wa. Àwa náà ní ṣí ẹ̀. Ṣe tí rójú ayé lóde ń sìn? Fúlàní lóde jókì o. Ọmọ Yorùbá Adésínà tún wà pẹ̀lú wọn tọ́jọ́ gbàbọ̀dè lọ́gbọ́n, tọ́jọ́ gbàbọ̀dè. Wọ́n ti kó kinní burúkú ìwọlé sínú Nàìjíríà. Tó mo sọ tẹnu mi, mo dánu dúró náà o. Ẹ Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá nation náà ni wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ jọ, gbogbo product tá à ń ta yín, tẹ bá wò pa kí làṣírí wa, Lady K, iléeṣẹ́ Danari Skincare ní o. Òun ló sọ mí doge, ló tún mi láwọ̀ ṣe o. Gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ tún skin yín ṣe, tẹ fẹ́ tún àwọ̀ yín ṣe, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen yìí. Tó bá dẹ̀ jẹ́ face yín nìkan lẹ́kọ̀ọ́ fẹ́ tún ṣe, look at my face, ṣẹ́ ti rí? Ó mú yes. Tó bá jẹ́ face nìkan lẹ fẹ́ tún ṣe, ẹ ṣàwọ́ra pè mí kí fún yín phone number wọn. Ẹ order fún face soap, face cream àti face cleanser. Ṣẹ́rí cleanser yẹn, ẹ̀yin tó bá dẹ̀ ti ní face cream àti face soap tẹ́ ẹ lò, ẹ order fún cleanser wọn. Ṣẹ́rí cleanser wọn yẹn, mo ti lo cleanser láti ìgbà tí mo ti gbọ́njú. Eléyìí yàtọ̀, ó ká màmá. Mi ò rí cleanser tó da bẹ́ẹ̀ yẹn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kíní ni cleanser tí mo máa ń lò? Mo ti lo 2006 cleanser ló ń jẹ́ bẹ́ẹ̀ nígbà tó sì jẹ́ 2006 cleanser. Mo ti lo POP cleanser, mo ti lò, mo dẹ̀ tún ti lo kíní kan oil. Àwọn cleanser tí mo máa ń lò ní gbogbo ìgbà sí mo wá gbà tí mo ẹ̀ṣẹ̀ máa ń rìn ní àwọn cleanser tí máa ń lò nìyẹn. But mi ò rí cleanser tó dàbí tí mo ń lò lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tí iléeṣẹ́ Danari Skincare. And during those period gbà tí mo rí pé gbogbo àwọn iléeṣẹ́ yẹn tí mo rọ Nàìjíríà, when they produce something, tó bá ti ń pa àwọn èèyàn tí rush ẹ̀, ọmọ change ọwọ́ ẹ̀. Nǹkan tó fà tí mo fi change sí mẹ́tẹ̀ẹ̀ta tí mo ní mo lò rí nìyẹn. Ṣáà ìgbà tí mo ń lo àwọn cleanser yẹn, mi ò ń lo cleanser mi. Ìgbà tí mo rí pé wọ́n ti change ọwọ́ ẹ̀ ni mo fi dẹni tí ò lo cleanser mọ́ láyé mi, pé no, mi ì rí cleanser tí mo dẹ̀ fẹ́ lò mọ́. But nísìn, wọ́n ní àìrìn jìnnà láì ra bùkí ọ̀kẹ́rẹ́. Mo gbọ́ iṣẹ́ cleanser iléeṣẹ́ Danari Skincare wò, mo rí pé yes, ó pọ̀ jura wọn lọ. Ẹni tó lóko bàbá òun ló tóbi, tó bá dóko bàbá ẹlòmíì, á mọ̀ pé tí bàbá òun yẹn kéré, ó kéré, ó kéré dákú nínú ayé. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ cleanser tó wà pa, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Tó bá lè jẹ́ face soap, face cream náà, tó bá lè jẹ́ set tí mò ń lò lẹ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn kẹ́ order fún wọn. Ìlú UK ni wọ́n wà. Wọ́n dẹ̀ tún láwọn product tó tún wà pàjù tí mò ń lò lọ. Ẹ mọ̀ pé ọ̀fẹ́ làwọn tèmi ń lò ẹ̀ ẹ̀ ṣe wọ́n láwọn tó wà pa tó tún gbá ski ju tí mò ń lò yìí lọ. Kò dẹ̀ sẹ́ni tó máa rí mi báyìí sí tí ó ní mọ̀ pé yes, product ni product tí Lady K ń lò. Gbogbo set tí mò ń lò yẹn, ó mú yes. Both the face soap, face cream, body cream, body soap and the cleanser. Oil nìkan ni mi ò lè lò. That oil is too powerful, I can't use it, kí n má lọ funfun tán. So oil yẹn wà nílé alápèsè tí room mo jòkó sẹ́yìn. Tẹ́ bá ti rẹ̀ tí mo pèsè tí room mo wà ká nínú bedroom mo ti ṣe program sí, máa tún show yín ní gbogbo ẹ̀, máa display ẹ̀ fún yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, jọ, torí Ọlọ́run, ẹ gbá mi láago. Ẹ tún skin yín ṣe, ẹ má yẹ kí skin yín bàjẹ́. Kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn àgbo jẹ̀dí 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 ò máa kọ̀wé jẹ̀dí ò mọ bọ̀dá, ẹ̀yin tí jẹ̀dí bá ti gboko lọ́wọ́ yín, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tí jẹ̀dí ò jẹ́ kẹ́ lè ṣe dáadáa mọ́, ẹ̀yin tẹ́tí tó ní 2 minutes Indomie, ẹlòmíì gan 1 minute ní ẹnubodè ló máa dàtọ̀ wẹ́ẹ̀sì tó bá ti lè pẹ́ jù kó tó wọlé.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú condition bẹ́ẹ̀ yẹn, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes, gbogbo ẹ̀yin tẹ́ ní jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tẹ́ yìnyín ti stiff, gbogbo ẹ̀yin tẹ́ lè bẹ̀rẹ̀ láàrin 5 minutes ẹ̀yin máa máa ròyìn, ẹ pè mí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tún ara yín ṣe. Kò sí kékeré àìsàn, àìsàn kékeré ní àìsàn kékeré, àìsàn kékeré tí yóò bá mójútó, ó máa padà dín ní ńlá. Lágbára Ọlọ́run, gbogbo ojú tó ń wò mí àtèmi náà àti gbogbo ẹbí wa, àní gbogbo àìsàn. Ẹ tún ara yín ṣe. Àgúnmu àgbo ó wà níléeṣẹ́ TL tẹ́ lè fi tún gbogbo body yín ṣe, tẹ́ lè fi clear gbogbo àìsàn tó bá ń ṣe yín. Gbogbo ẹ̀yin daddy tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ́ orí yín lọ, ẹlòmíì gbogbo nǹkan tó wà lábẹ́ wọn ò ju kékeré báyìí lọ, kìdẹ̀ ń ṣẹjọ́ àwọn náà, ṣùgbọ́n solution wà. Òun lọ́lọ́run ṣe dá ewé àti egbò fún lílò dáradára ní fún ọmọ aráyé. Ìyẹn ò sí pé ìṣe oògùn, kò sí pé ìṣe oògùn. Èèyàn tó bá sọ wípé ẹ̀ ìṣe oògùn, á jẹ́ pé kò ní jẹ́fọ́, kò ní jẹ ewédú, because ewédú lásán gan, tẹ́ bá mú oníṣẹ́ tó ṣe lára, tẹ́ bá ṣe ní raw, tẹ́ fi Maggi sí, tẹ́ fi yọ̀ sí, tẹ́ fi kọ́ sí, oníṣẹ́ tó máa ṣe. Bẹ́ẹ̀ bá dẹ̀ fi kọ́ kíkiri sí náà, yẹn náà níṣẹ́ tó ń ṣe. Pàápàá fẹ́ni tó bá lóyún, ó máa jẹ́ kéèyàn bímọ wọ́ọ́rọ́wọ́ ni. Tó bá máa sánsìn wá ní ó ti lògùn, ó ti ṣe, ẹ má kúkú jẹ́ mọ̀. So ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọn àgbo yẹn, ẹ gbá mi láago kí fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá tún wá wá hòtẹ́ẹ̀lì tó da tẹ́lẹ̀ lodge sí ní ìlú Nàìjíríà, ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní àdírẹ́sì TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Tẹ́ bá gbọ́ Small London, Small London, maximum security wà bẹ́ẹ̀. Wọ́n ní enough security, 24 hours light, internet, gbogbo nǹkan ló wà ní TM Royal Hotel. Owó wọn ò dẹ̀ ga ní lára. Ẹ lè Google ẹ̀, ẹ lè wo lórí Instagram. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ lo fabric, ẹ jọ̀ọ́, ẹ bá mi polówó ọjà aṣọ. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ gbáfẹ́, tẹ́ like àwọn latest latest fabric, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí fún yín ní phone number Unique. Wọ́n wà ní ìlú Japan àti Nàìjíríà. Kò wá sí country tẹwà tí wọ́n ní báyìí send ẹ̀ sí. Wọ́n dẹ̀ ní àwọn shoe and bag tó wà pa gan. Ẹ tẹ̀ jẹ́ kí n display ẹ̀ fún yín. Wọ́n ní àwọn shoe and bag tó gbáski, tó mú yes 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 níléeṣẹ́ Unique. Ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín. Tẹ́ bá ń fẹ́ aṣọ tó jẹ́ pé àwọn èèyàn máa garùn, wọ́n á máa wá kiri lórí igbá, àwọn máa dìídì lọ order special design, special product láti company ni. Kì í ṣaṣọ tẹ́ máa rí lórí igbá kàkàkiri làwọn ń tà. Àwọn máa ń lọ mú nǹkan wọn ní company báyìí pé this design is meant for my shop, is meant for my customers. Bó ṣe ń ṣe títí wọn nìyẹn. Kò dẹ̀ sí àwọn foreign lace tẹ́fẹ́ tí iléeṣẹ́ Unique tí wọn ò ní. Ṣé Swiss ni, àbẹ̀wò ni, ẹ name it, iléeṣẹ́ Unique ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo fabric tó dáa, abẹ́fẹ́ tẹ̀ wò pókè, mo fẹ́ ṣe photo shoot, mo fẹ́ ṣe anything, àbí mo fẹ́ ṣe birthday, mo fẹ́ ṣe wedding, mo fẹ́ ṣe naming, mo fẹ́ ṣe wedding anniversary, mo fẹ́ ṣe burial, òkú arúgbó, ẹ pè mí kí n fún yín ní phone number. Wọ́n máa báyọ̀ mú aṣọ ẹbí, wọ́n máa báyọ̀ mú aṣọ ẹbí, iléeṣẹ́ Unique. Ẹ pè mí lórí WhatsApp mi, or kẹ́ text mi, kẹ́ kọ̀ọ̀kan tẹ fẹ́ síbẹ̀. Nọ́mbà yìí tẹ bá ti fẹ́, tó bá jẹ́ taláṣọ ni, màá send ẹ̀ sí yín. Tó bá jẹ́ tolóògùn, màá send ẹ̀ sí yín. Tó bá jẹ́ títí hotel, màá send ẹ̀ sí yín. Tó bá dẹ̀ jẹ́ ti body cream, màá send ẹ̀ sí ẹ̀yẹ́. Ṣáà ti kọ́ sí comment section fún mi, ẹ̀ sí orí chat fún mi, màá send ẹ̀ sí yín. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe party, tẹ́ bá nídìí ẹran, ẹ má wo mo ṣe gẹ́ fìlà mi o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹran màálùú, àgbò, ògúfe, ewúrẹ́, ẹ pè mí kí fún yín ní phone number ẹni tó ń tẹ ẹran ní Nàìjíríà. Ọmọ Yorùbá ni wọ́n, Yorùbá ló ń sìn. Eléyìí ò ṣẹran Fúlàní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti fi dá ẹ̀mí ara wọn légbodò. So mo bẹ̀ gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin lovers all over the world, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ ṣe. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹran, ẹ pè mí lórí WhatsApp náà or kẹ́ text mi, màá fún yín phone number. Èyí tó tún wá ṣe pápánbarì ni wípé July 1st ti dé tán, ó máa pé 3 years tí orí kó mi yọ. Once again, I congrats Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. July 1st ti dé tó máa pé 3 years orí kó bàbá náà yọ, and I want to mark it because wọ́n ti ní mo ti lọ sí Nàìjíríà, ogun ti ja ayé mi. Mo dẹ̀ dúpẹ́ pé ọ̀rọ̀ mi padà já sọ́pẹ́. I'm back to abroad. Mo ti padà kúrò Naija. Naija tó ti sọ pé ó ti tán fún mi, ibi tọ́ta mi máa kú sí nìyẹn, kò lè rọ́nà lọ́mọ́. Orí kó mi yọ, mo bọ́ kúrò nílùú Nàìjíríà.
So mo máa tún mark as usual ọdọọdún bí mo ṣe máa ń ṣe, and I need your support. Lovers all over the world, my beautiful mummies and daddy all over the world, please join me to celebrate the special day. That day is a special day for me. Ẹ jọ̀ọ́, ẹ support mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ bùkún fún mi, ẹ bless mi láti lè ṣe é bó ṣe wù mí kí n ṣe é. Ó wù mí ká tún lọ, ká lọ bless àwọn kí ló máa ti ń pa àwọn people yìí, àwọn homeless home ló wù mí ká lọ, àbí ká ṣàṣe àwọn nǹkan kan fún ìrántí kínní, but mi tí anybody support mi, mi dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, mi ti bẹ̀rẹ̀ iṣẹ́, mò ń kàwé lọ́wọ́. So ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, I need your support. All my fans, ẹ bá mi share. Gbogbo ẹ̀yin mummy, daddy, please support me láti ṣe kíni, láti ṣe celebration that day, July 1st. So bó ṣe jẹ́ ní ojú òní tíyìn. Ẹ̀ẹ̀kejì, ẹ lọ download Lemfi app. Tó bá jẹ́ bí mo ṣe ń polówó Lemfi app tó lẹ bá bá mi lò ó ni, I will not come online láti wá máa sọ wípé kẹ́ ẹ support me financial. Ẹ lọ download Lemfi app, ẹ lọ referral code mi tẹ́ wò lókè program yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní, mi ò fakọ sí, ẹ ṣàánú mi. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá lò for the first time, ẹ máa gba $30, ẹ $20, sorry. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa gba $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ máa gba £10. Ojú òní tí yẹn. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ bá mi dòwò pọ̀, ẹ ṣàánú mi, ẹ gbé mi dìde, ẹ ràn mí lọ́wọ́, ẹ fọwọ́ kọ́ mi léjìká kí n lè dìde. Ẹ mo sì jòkó, ẹ má ń pẹ́ tó mo ti wà Canada ń sìn, àmọ́ òkè mi ì tí wà òkè o, èmi ò lo fake life o. Ẹ gbé mi dìde, ẹ support me. I really need all ọmọ Yorùbá support. Please support me láti lè stand on my feet, please. So ojú òní tí yẹn, ṣeun gan ni. God bless you all. Ẹ ọmọ bá ní àtọ̀rọ̀ náà ni ọmọ bí abádẹ́ lè kú kókó bí bàbá lè lọ kó gbọ̀ òun lọ. Lady K ni kò rán yàn iṣẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Lágbára Ọlọ́run, màmí Dr. Ọmọwùmí Lawal, ikú ò ní pa yín, àìsàn oníṣe yín. Ọlọ́run á túbọ̀ bá mi dáwọ́ lé yín, á fún yín lẹ́mìí gígùn tó ju tó ti ń fún yín bọ̀ lọ, á túbọ̀ bá mi fún yín. Ẹ ṣeun gan, ire o.